Bó tẹ̀ jẹ́ pé èdè Ìbò, ṣe mọ̀ pé lọ́pọ̀ àwọn ìpínlẹ̀ wọ̀nyí, wọn ò gbọ́ Yorùbá.
Yorùbá, bẹ́ẹ̀ ni.
Àwọn ìpínlẹ̀ wọ̀nyí, àwọn ọ̀pọ̀lọpọ̀ ibi wọn ò gbọ́ Yorùbá ń bẹ̀. Ìbò àti èdè wọn òun náà ni wọ́n ń sọ.
Èdè wọn
So ó ṣeéṣe kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán tá a máa fi hàn yín nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, ìbò náà ni wọ́n máa ń sọ.
Èbó ni
Nígbà táwa bá dé àyín, A máa bá yín túmọ̀ rẹ̀.
A máa bá yín túmọ̀ rẹ̀.
Àmọ́ Yorùbá ní kò gbédè, ó gbèkè.
Ó gbèké.
Kó sá ti gbọ́ kan. Bí ẹ bá rí fọ́nrán, ẹ ti mọ ohun tí wọ́n ń ṣe, bẹ́ẹ̀ tí ẹ gbọ́ ohun tí wọ́n ń sọ. Àlejò wa ti wà nílé agbára, ẹ mọ̀ wọ́n bí ẹni mowó ni. Ọdún ni wọ́n yìí sàmọ̀ fọlọ́kọ.
Fólókò yín.
Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí.
Kamiludeen. Sí.
Àwọn ni alága fún àti aláṣẹ àti olùdarí fún WIP, World Institute for Peace. Wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti onímọ̀ nípa ìṣèlú, onímọ̀ nípa ìṣèjọba. Ẹ bá wa kí àwọn aráalé.
Mo kí gbogbo ará ilé níbi tí ẹ ti ń wò mí ní dídá àsìkò yìí. Orúkọ mi ò yí padà, òun ni wọ́n ti dá yẹn, Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí òun ni mò ń jẹ́, tí mo jẹ́ chairman fún àjọ tó ń pèpè fàlàáfíà káàkiri àgbáyé. Ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn ni mí, bẹ́ẹ̀ mo jẹ́ olùpè fún àlàáfíà káàkiri àgbáyé, atúmọ̀ nípa ọ̀rọ̀ ìlú.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun, adúpẹ́. Nítorí pé ẹ mọ̀ nípa ọ̀rọ̀ ìṣèlú.
Ìṣèlú, bẹ́ẹ̀ ni ó la ṣe pè yín wá síbí yìí.
àti ìṣèjọba. Mo sì wò ó pé lọ́pọ̀ ọ̀gbà nígbà tí ẹ bá ń sọ̀rọ̀ lórí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìjọba, ìgbà míì máa ń wò pé pẹ̀lú ọjọ́ orí bàbá yìí, ẹni tí wọ́n mọ̀ yìí, ṣé kò wá ti fẹ́ di nǹkan àmọ̀jù báyìí? Torí lọ́pọ̀ ọ̀gbà nígbà tẹ́ bá ń sọ̀rọ̀ lọ́tún, tẹ́ ń sọ̀rọ̀ lósì, máa wò pé, ah, ńbo lẹ ti mọ gbogbo àwọn nǹkan yìí?
Àbí?
Bó lẹ ṣe ń kà? Téèyàn bá wá rí irú yín, tá bá wá ṣe ètò irú ètò ìdìbò yìí, táwa pè yín, kò ní dáa tó.
táwa pè yín, Ó kù díẹ̀ káàtó.
Àfi tẹ́ ẹ̀ bá sí ní Nàìjíríà, bí ẹ̀ bá sí Nàìjíríà ló Bẹ́ẹ̀ bá wà ní àpè kí ọkọ̀ ojú òfurufú gbé yín wá.
ní ìlú. Tọ̀ tó máa wà ní. ọkọ̀ rẹ̀
Lórí ètò ìdìbò ní ìpínlẹ̀ Bayelsa àti ìpínlẹ̀ Imo, òun náà ni a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí, tó sì jẹ́ pé tá a bá wò dáadáa, ìpínlẹ̀ Imo, wọ́n dá sílẹ̀ ní ọdún 1976 láti ara East Africa, East Central State.
Imo.
Àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé ó wà lára àwọn ìpínlẹ̀ tí ológun ti ṣèjọba jù, ìpínlẹ̀ Imo wà lára wọn. Ológun ló ṣèjọba látọdún 1976 yẹn tó fi di ọdún 1979, kó tó di pé NPP yíyún tí Samuel Onoka tó fi ṣe ìjọba ní Second Republic, yíyún Republic ẹlẹ́ẹ̀kejì. Ológun ló tún gbà láti gbà náà títí tó fi tún di ọdún 1992, kó tó wá di wípé ẹlòmíì tóun náà ní Republic ẹlẹ́ẹ̀kẹta wa, kí ẹgbẹ́ òṣèlú NRC kí wọ́n tó gbàjọba gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ìpínlẹ̀ tó kù, administrator là ń ní, olùṣèjọba. Àmọ́ nípínlẹ̀ Imo tá à ń sọ̀rọ̀ wọn yìí, gómìnà ni. Àwọn gómìnà ológun, ológun, ológun. Administrator méjì péré yíyún àwọn àṣejọba méjì péré iná là ní.
àṣejọba.
Àwọn àṣejọba méjì tá a sì ní, James Aneke àti Tanko Zubairu. Àwọn méjì yẹn péré náà ni administrator tá a ní lọ́dún 1993 tó fi di ọdún 1996 àti 1996 tó fi di ọdún 1999 tí ẹgbẹ́ òṣèlú PDP tó wá gbàjọba. Àwọn lórí ẹgbẹ́ òṣèlú PDP tó gbàjọba, ibẹ̀ gangan gan òun ni ọ̀rọ̀ ó ti kọ́kọ́ wáyé. Owelle Rochas Anayo Okorocha, ó ti ṣe gómìnà rí. Rochas Okorocha, ó ti ṣe gómìnà rí ní ìpínlẹ̀ Imo láàrin ọdún 2011 sọdún 2019. Rochas Okorocha ọ̀hún, ó ti wà níjọba kó tó dìgbà náà títí di àkókò yìí, ló sì tún ń bẹ ní Ìgbọnnu ìjọba, bóyá ipò kan tàbí òmíì, kó tó di wípé Hope Uzodinma kó gbà lọ́wọ́ Emeka Ihedioha.
ìjọba.
Ihedioha tí wọ́n mú wá láàrin ọdún 2 péré, 2019 sí ọdún 2020, ọdún kan péré náà ni ó fi ṣèjọba kó tó di pé Hope Uzodinma gbà látàrí ọ̀rọ̀ ilé ẹjọ́, ó ṣẹjọ́ kò ṣẹjọ́ àti débẹ̀ báyìí. Kí lẹ lè sọ nípa ìṣèjọba ìpínlẹ̀ Bayelsa tó jẹ́ pé ológun ló kọ́kọ́ pọ̀ jù? Ẹlẹ́ẹ̀kejì,
Ìpínlẹ̀ Imo.
Ìpínlẹ̀ Imo dàrí, ẹ má bínú, ìpínlẹ̀ Imo, Ihedioha, wọn ò jẹ́ ó ṣèjọba lẹ́yìn ìgbà náà. Ó kàn ṣèjọba pím, ó sì lọ bẹ́ẹ̀ nípínlẹ̀ ọ̀hún títí tó fi wá di orí Hope Uzodinma padà yìí. Hope Uzodinma ọ̀hún náà ló sì tún díje ẹlẹ́ẹ̀kejì. Ó wá ń díje yun ìyún nǹkan ní kókó.
Àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n ń ṣe tiwọn, òun àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n tún ní gbọ́nmi sí omi ò tó látàrí wípé kò sanwó Àwọn òṣìṣẹ́.
àwọn òṣìṣẹ́.
Yeah, mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ níbi wípé ìṣèjọba bó ṣe wáyé nílẹ̀ Imo, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kà sílẹ̀ wípé wọ́n ní administrator sẹ́yìn, wọ́n dẹ̀ láwọn gómìnà tán jẹ́ ológun. Bẹ́ẹ̀ the Second Republic, the Third Republic, bó ṣe wáyé náà. Tẹ́ bá wò, àkọ́kọ́ ìdàgbàsókè tó wáyé nílẹ̀ Imo ní àkókò táwọn ológun tí wọ́n ń ṣe ìjọba sí kó tó di ìgbà tí ìjọba tiwantiwa, ìyẹn ti democracy tó dé, ìdàgbàsókè yẹn jẹ́ ó tiẹ̀ tó àwọn ọmọ Imo láti fi yẹn gàn wípé tọ́ ológun yìí ó dáa ká máa bá a lọ bẹ́ẹ̀? Ǹjẹ́ ó tó? Tó bá yẹ kó tó bẹ́ẹ̀, mo rò pé ní àsìkò ìgbà yẹn kò yẹ kínú àwọn èèyàn máa dùn nílẹ̀ Imo Pé alágbádá gbàjọba.
alágbádá gbàjọba.
Tẹ́ bá lọ wo àwọn pépà tí mo rí, àwọn pépà kan láìpẹ́ yìí, mi jẹ́ nǹkan tí mo ń like láti ṣe research nípa ọ̀rọ̀ kí n tó lè sọ síta. So mo rí àwọn pépà kan láìpẹ́ yìí tó ti pẹ́, tí tẹ́ bá wo ìgbà tí ọ̀rọ̀ ìjọba kù lọ́wọ́ àwọn ológun tó bọ́ sọ́wọ́ democracy tiwantiwa yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dunnú, àwọn èèyàn ń yọ̀, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo.
Alágbádá.
In fact, tẹ́ bá wò ó nígbà yẹn, ó ṣeé ṣe káwọn ológun yẹn kán rí infrastructure kan rí ṣe, ó ṣeé ṣe kán rí ọ̀rọ̀ education kan rí ṣe, ó ṣeé ṣe kán rí ọ̀rọ̀ àwọn kankan kan rí ṣe nígbà yẹn. Bọ ọlá kan ń pa táwọn ológun ṣe nígbà yẹn, kò sẹ́ni tí ó wò dáadáa tí wọ́n ti ṣe. Mo rò pé ń gbálà yìí.
Bẹ́ẹ̀ni.
That is, mo ní mi ò condemn àwọn ológun tán ṣèjọba nígbà tán ṣèjọba. Ìgbà tán sì wà ní ìṣèjọba yẹn, a sì rí àwọn administrator tí wọ́n ṣe dáadáa. Tẹ́ bá wo àwọn administrator kan nígbà yẹn, in fact, ẹ ò lè fi compare àwọn gómìnà tá a ní tán jẹ́ alágbádá nísìn tán jẹ́ dáadáa. Ṣùgbọ́n ìwà kan ń pa ìwà àkọ́kọ́, ò gbọ́ sọ̀rọ̀ sí mi láì dáa, ò gbọ́dọ̀ bú mi, tó bá ṣe báyìí ìpa ó ti lọ nìyẹn, tó bá ṣe báyìí ó ti lọ nìyẹn. Mi ní ọ̀gá tó train mi, Amitolu Situ, gbogbo àwọn ìlú mọ̀ká ni wọ́n. Ẹ tó bá gbọ́ tí mo sọ yìí, àìmọye ìgbà ni wọ́n ṣẹ̀wọ̀n lọ́wọ́ àwọn ológun tó yẹ pé ìkan ti wà tó yẹ pé ọjọ́ kan wọ́n níbi táwọn ti wà tó ti ń ka pépà lọ́wọ́ ní Old Garage nílùú Òṣogbo, làwọn sójà ti dé náà ti kì wọ́n mọ́lẹ̀. Wọ́n mú wọn, wọ́n mú Fálànà ká ní ibòmíì, wọ́n mú Kọ́mi Wàhálà wá, wọ́n mú gbogbo wọn káàkiri, wọ́n pick wọn káàkiri báyẹn rúbà mi nìbàdàn, wọ́n lọ tì wọ́n mọ́lé torí pé kí ni? Pé wọ́n ṣe ẹ̀hónú wọn fi hàn. So tabaníká wo ìṣèjọba nígbà tẹ́ ń sọ yìí, ó ṣeé ṣe kí àwọn nǹkan táwọn sójà yẹn ṣe ń gbà yẹn gan kó sì wà, kó mọ exist up till now. Ṣùgbọ́n àwọn ìwà agirímọ́ká ẹ̀ tó wà lọ́wọ́ àwọn sójà ni ò ní jẹ́ káwọn èèyàn Bẹ́ẹ̀ ni.
káwọn èèyàn kí wọ́n fẹ́ràn wọn.
Ẹ wá jẹ́ káwọn nígbà tí ọ̀rọ̀ Rochas Okorocha nígbà tó dé, tẹ́ bá rí ó rí ẹ̀, mi ò rò pa àti ẹ̀rí gbọ́ pé bóyá àwọn ológun nígbà yẹn wọ́n lè mọ̀ sí dáadáa tó bá ṣe ẹ̀sọ́. Mi rò pé àwọn ológun, mi rò pé bóyá wọ́n jẹ owó oṣù òṣìṣẹ́ débi tó wà jẹ́ pé oṣù 5 àbóṣù 6.
Mẹ́fà.
Dóò nígbà yẹn owó oṣù òṣìṣẹ́ lè kéré, ṣùgbọ́n táwọn pọ́ kéré yẹn náà, nǹkan tí gbà yẹn tó bá mu nígbà náà ni. Mi rò bọ́ nígbà tí Okorocha dé, mi rò bóyá Okorocha jẹ́wó, mi ò rò bẹ́ẹ̀ bóyá ó jẹ́wó tó fi lọ. Ṣùgbọ́n àwọn ìwà kan náà wà tí àwọn yẹn náà ń condemn Okorocha sí pé ó wù kò wù nígbà yẹn náà, tó náà di gbọ́nmi sí omi tó láàárín òun àti àwọn aráàlú kan àtàwọn òṣìṣẹ́. Ẹ̀ẹ́dẹ̀ẹ́rì kò sí bí ó ṣe fẹ́ máa lọ bẹ́ẹ̀ bá di gómìnà lénìí ẹ́ àti rí dáadáa gómìnà tó ń ṣe dáadáa yẹn, àwọn olóṣèlú mìíràn fẹ́ wọlé, wọ́n wọ gbọ́n kan lára pé ọ̀nà táwọn gbà civil servant wọn kọ́ lò. Gómìnà yẹn wá lè lọ tán, kán wá padà mọ́ regret ìgbésẹ̀ táwọn bá gbé nígbà tẹ́lómi tí wọ́n support yẹn tó bá wọlé tán.
Tán ṣe.
Bá wọlé.
Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, ó ń ṣẹlẹ̀. So nígbà tó wá rẹ, jẹ́ ká wò ó, ǹjẹ́ Rochas Okorocha ló jẹ́ sí dáadáa nígbà tó wà ń bẹ̀? According to history àti nǹkan táwọn náà tí a fojú rí, Rochas ó gbìyànjú níwọ̀nba títí ẹ̀. Tá a bá fi lè mú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní àwọn East, tá a bá fi lè mú kúrò bí wàhálà ẹ̀ ní a fẹ́ gba òmìnira kinní kan, a fẹ́ kú Nàìjíríà, ìgbà kan ó kún ara àwọn kan tí ó ṣe okùnfà tó kùnú tá náà fi fèsì àwọn wàhálà ń gbà yẹn pé ah kinní kan dẹ́ sẹ́dẹ̀mọ̀. Ìjọba tó wà ní ìta nígbà yẹn, àwọn tán jẹ́ ọmọ Ìgbò tán wà ní East, wọ́n rí ìjọba yẹn gẹ́gẹ́ bí ọ̀tá àwọn. Yes, Torí pé gbà yẹn ni ọ̀rọ̀ Biafra ló ti bẹ̀rẹ̀ sí ní rise, ló ti ń le, ló ti ń le, ló ti ń le. Wọ́n rí bíjọba yẹn ṣe dáadáa gan, wọn fẹ́ gbọ́ anything. Ìyẹn Okorocha, bó bá ṣe dáadáa gbà yẹn, wọn fẹ́ gbọ́ kankan bọ̀. Nígbà tí election dé ńkọ́, tó di pé ó lọ bó ṣe lọ, Ihedioha òun kọ́ ló wá. Nígbà tó ó di pé wọ́n declare Ihedioha tí wọ́n ní báyìí ni tí Hope Uzodinma wò pé, ah, kíní yìí wọ́n yàn mí jẹ ní ń lọ ilé ẹjọ́, wọ́n sì gba ilé ẹjọ́ lọ, àbí ilé ẹjọ́ kan náà gbà lọ. At the end of the day, ó dẹ̀ win. Ẹ wá jẹ́ ká wò ó, ǹjẹ́ ìdàgbàsókè, ǹjẹ́ ó ti wà ní, ǹjẹ́ ó bá, ǹjẹ́ ìwé ìdàgbàsókè àbí kí n fẹ́ sọ, só bá ìwé àárọ̀ ilẹ̀ Imo látìgbà tí Hope Uzodinma tó ti wà ń bẹ̀?
Ti wà ń bẹ̀.
Tẹ́ ẹ bá wò ó, tẹ́ bá wo apá kan, àwọn kan mọ ìyẹn pé, ah, ó gbìyànjú, ó ṣe gbá, ó ṣe àwo. Tẹ́ bá wo apá àbòmí náà, ẹ tẹ́ ibi tí social media tẹ̀ délé ní, ẹ ra àwọn kan ní, ah, the best governor kìíní kan, ẹ ra àwọn kan ní, ah, the worst kìíní kan. Bí yóò ṣe mọ̀ ṣẹlẹ̀ nìyẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, nǹkan tẹ́mi ò bá ti rí, mi ò kí ń sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Nípa mo ti rí, a ti rí gómìnà kan náà ní orílẹ̀-èdè yìí táwọn yẹn ní, ah, ó jẹ owó oṣù 2 years, tí gómìnà yẹn sẹ tí wọ́n ó dẹ̀ bọ́ síta pé tọ̀, òṣìṣẹ́ ìjọba tó bá sọ pé òun jẹ òun lówó oṣù, wípé kó wá sọ Pé kó wá sọ.
Kó jáde.
Even ẹ lè ẹnìyẹn ẹ lè kàn ní kó má fojú ara ẹ̀ kó ṣe kinní kan, àárín yẹn kankan tó jáde dè ní. And àwọn yẹn dẹ̀ ń jáde nílùú yẹn lọ́la ẹ kinní kan kò sí dáadáa. Ó dẹ̀ sọ pé wọ́n ló ń jẹ́ owó 2 years ní country táwọn wà ní state, pé tó bá jẹ́ pé òun jẹ́ owó oṣù kan, pé kan jáde. Later, èmi tà láti engage àwọn èèyàn, ah, kò jẹ́ òun lówó ẹ̀wọ̀n, kò jẹ́ òun lówó. Àdìrẹ́ àwọn èèyàn sọ pé ó jẹ àwọn lówó. But why tí àwọn èèyàn wá gan, tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa, mo ń sọ̀rọ̀ nípa Hope Uzodinma báyìí, èmi ò mọ iye owó oṣù tí Hope Uzodinma tó jẹ. Tẹ́ bá wo, ìkan ṣẹlẹ̀ ní àwọn time kan nígbà tí gómìnà kan tó jẹ àwọn owó oṣù. Tẹ́ bá wo ìpele tí gómìnà yẹn tó fi jẹ àwọn owó oṣù, kì í ṣe bóyá pé ó jẹ gbogbo ẹ̀, pé kò sanwó ló bí iye báyìí lásán fún yín,
Lẹ́ẹ̀kan náà.
Lásán.
Iye báyìí lásán fún yín, bó ti wá gùn, ó ti pọ̀, so wá di ó wá wà accumulated débi wípé tó bá ní kàn ká bí àrùn ní mọ́ lọ bí oṣù 7 àbúṣù 8. Sọ̀rọ̀ mi yìí, tó bá ní kàn ká iye tó ń gbé tó gbé lórí tí wọ́n ń láyé tó yẹ kó mọ gba 100% owó, tẹ́ni ẹ mọ̀ fún ní 70%. 70% yẹn, ẹ wá wò, ẹ wá san fún bí ọdún 3, ọdún 2, tẹ́ ẹ bá kà papọ̀, yóò mọ̀ lọ bí ọdún kan náà. Bóyá àrùn yẹn náà, bóyá ó ṣẹlẹ̀ nílẹ̀ Imo báyìí, èmi ò ní ìmọ̀ nípa ẹ̀
Ìmọ̀
rẹ̀.
dáadáa tó yẹ kúrú bọ̀. Tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀, àwọn aráàlú tí wọ́n wà ń bẹ̀, àwọn òṣìṣẹ́ ìjọba, tó bá yẹ pé kò tẹ́ àwọn lọ́rùn, àsìkò ilé láti fi ìbò wọn sọ̀rọ̀ náà. Yes, àsìkò lélẹ̀ láti ṣe kíni, láti fi ìbò wọn sọ̀rọ̀. Even kí ó padà win election, ó mọ̀ pé nínú ẹ̀rí ọkàn rẹ o, onímọ̀ ayé jẹ́ olówó owó oṣù, torí ti bẹ́ẹ̀ kò sanwó, torí ti bẹ́ẹ̀ o, mi ò sì ní dìbò fún tẹ̀ka. Sọ̀rọ̀ mi, tẹ̀ka against ẹ̀, tẹ̀ka fún ẹni tó bá wú ẹ̀. Tó bá padà wá win, ó mọ̀ pé hàn kódà bọ̀. Tó bá yẹ pé kò jẹ wọ́n ní owó, tó bá yẹ pé kò jẹ wọ́n lówó, kán mọ́ torí pé àwọn kan fẹ́ àwọn ọ̀rọ̀ ẹ̀ propaganda kankan ti bẹ̀rẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀, kán mọ́ torí tìyẹn o. Sọ̀rọ̀ mi, tó bá yẹ pé ó ṣe dáadáa, káwọn ẹ̀mọ́ tó bí ẹnìkan kan wá pé ẹ mọ̀ pé tó òṣèlú bá tí òṣèlú bá dé, tọ́rọ̀ election bá dé, òṣèlú ó bẹ̀rẹ̀. Òṣèlú dẹ̀ lé wọn gbóná jirijiri. Kódà gan, wọ́n lè lọ bá iléeṣẹ́ rédíò kan pé àwẹ̀ nǹkan báyìí ni kẹ́ bá ṣe. Kódà wọ́n lè lọ hun ẹnìkan jọ tọ́lọ́ gbé wá láti ibìkan pé, ah, ìjọ wo ni tó lọ kínní, dráìvà rẹ̀ ó fọkọ̀ tẹ̀ nìkan lórí ní apá kan, apá rẹ̀ kan báyìí, ẹni yẹn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí kíláàsì, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So tó bá yẹ pé lóòótọ́ ni gómìnà Hope Uzodinma ló bá jẹ àwọn òṣìṣẹ́ lówó, èmi ò mọ iye tán ló jẹ wọ́n. Tó bá yẹ pé lóòótọ́ ni, àsìkò ní fáwọn òṣìṣẹ́ láti dìbò against ẹ. Tó bá dẹ̀ win, á jẹ́ pé bóyá àwọn aráàlú náà dìbò fún tí wọ́n wò pé ó ṣe kinní.
Wọ́n dìbò.
Òṣìṣẹ́ tó bá dẹ̀ mọ̀ pé kò jẹun lówó súnmọ̀ kó ṣe dáadáa, kàn jẹ́ padà wọlé. Gómìnà tó bá ṣe dáadáa, tá a mọ̀ pé ó ṣe dáadáa, ká mú sàbòsí ẹ̀, ẹ jẹ́ padà wá.
Kàn jẹ́ kó wọlé. Tó.
Òfin kú sọ pé wọ́n ní àǹfààní ẹ̀ẹ̀mejì. Tó bá ti láǹfààní ẹ̀ẹ̀mejì, ẹ jẹ́ kó padà wá náà. Tó bá yẹ kó ṣe dáadáa, tí ó bá ṣe dáadáa, ẹ jẹ́ kó lọ. Torí pé a ti rí ibi tí ẹni tó tọ́ sí ẹlẹ́ẹ̀kejì, tó yẹ pé ó tọ́ sí láti padà wá lẹ́lẹ́ẹ̀kejì, tá a bá ní ká gbé sínú ọpọlọ pé n tí orílẹ̀-èdè yìí fẹ́, táwọn yẹn dẹ̀ gang up against ẹ̀, tẹ́ni yẹn lose, but lẹ́ni tí wọ́n dẹ̀ regret ẹ̀.
Sì jẹ́ kó wọlé.
Yes, tó gbogbo nǹkan tí yẹn gan ò ṣe nígbà tó wà lórí ipò làwọn tó wà mẹ́sì ni wọ́n ń ṣe. Gbogbo nǹkan tí ò ṣe láì da, gbogbo nǹkan tí wọ́n pé Tí àwọn state bá ṣe táwọn condemn wọn pé à kò dáa, àbí tí federal government bá ṣe táwọn ní kò dáa, gbogbo yẹn lẹni tí wọ́n ní àwọn dìbò ń gbé kí ní ẹ̀ tó wọlé Gbogbo ẹlẹ́ni yẹn ń sìn sìn.
Táwọn fẹ́.
So ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa ń bá wa sọ̀rọ̀ náà regret ìgbésẹ̀ wá, òun regret pé òun ò tiẹ̀ dìbò, òun ò dìbò máa bọ̀, òun regret ẹ̀. Ah, òun yes.
Tọ́ Lórí ọ̀rọ̀ ìdìbò ìpínlẹ̀ Imo tí à ń sọ lọ́wọ́lọ́wọ́, Simon Ekpa, èyí tí ó jẹ́ adarí àwọn Biafra, ni ó ti sọ wípé àwọn Biafra wípé wọ́n ní dìbò
Tó pera ẹ̀ ní adarí.
Nítorí gbọ́nmisí omi òtó tó wà láàrin àwọn alátìlẹyìn APC àti alága àbí aládarí PDP, tó di pé wọ́n yọ ọwọ́ ẹ̀ṣẹ́ síra wọn, tẹ́jẹ̀ yọ lórí alága PDP, ní Simon Ekpa ní àwọn Biafra àwọn ò ní dìbò. Ṣùgbọ́n tí Ohanaeze ti ní, ẹ̀yin ọmọ Imo, ẹ bọ́ síta, ẹ túyáyá túyáyá, kódà kò sí síta tó ń tán tẹ̀ ń polongo mọ́, ẹ lọ dìbò. Ẹ dákun, ta ni kó fi ẹ̀mí ara rẹ̀ wéwu? Ṣe rò pé àwọn ọmọ ìpínlẹ̀ náà wọ́n ó jáde láti fẹ̀mí ara wọn wéwu?
Èèyàn
Ẹ jẹ́ kọ́kọ́ sọ kíní kan fún yín. Ṣe rí ọ̀dàgbàsókè là ń sọ yìí, ibi tí dàgbàsókè dẹ̀ ti wá, ibi ìbò ni. Ká dìbò fún ẹni tó bá tọ́, tó wù wá lọ́kàn wa, ká dìbò fún bẹ́ẹ̀ ni ó ti wá. Àkọ́kọ́, Samuel Ekpa tí ó give order yìí kò sí Nàìjíríà o. Ìyàwó rẹ̀ ò sí Nàìjíríà. Mi ò rò pé ìyá rẹ̀ gan wà Nàìjíríà.
Tó ǹjẹ́ wá yẹ kó tẹ̀ wá lè máa darí àwọn tó wà ní Nàìjíríà?
So àkọ́kọ́ gan ni pé àwọn ìwà tó nǹkan fúnra ẹ ti wù sẹ́yìn, ìjọ ẹ̀kọ́ ọmọ Ìgbò kan tiẹ̀ mọ́ gbọ́rọ̀ sí lẹ́nu tí wọ́n wà níbi tí ẹ tí ìríbi tó bá ti ṣe, ẹ tí ìrí fídíò rẹ̀ rí fún amóhùnmáwòrán rẹ̀ rí, AC gbogbo ẹ̀ tí ó tọyìn, tí ó ní, tí ó máa ní ti gan, bóyá báńsà gan ni, mi ò mọ̀ bóyá ó máa ń gbéwèé tá a dúró dáadáa. Òun wà níbẹ̀ tó ti ń gbádùn, ó dẹ̀ ń give order káwọn kó lọ máa ba nǹkan àwọn tó ní àwọn ń jà fún jẹ́. Irú ìjàgbára wo làwọn ń sìn yẹn? Ẹni ẹ̀ ń jà fún dàgbàsókè láti gba òmìnira fún ìlú yín, fún agbègbè yín, ẹ̀yin náà lẹ́wàá ní pé àwọn ará agbègbè yẹn o, wọ́n gbọ́dọ̀ jáde síta láti ṣiṣẹ́ tí wọ́n fi wá owó oúnjẹ
láti ṣiṣẹ́, láti owó wọn.
Oúnjẹ sẹ́nu.
Oúnjẹ òòjọ́ wọn. Ẹ̀yin lẹ́ sọ pé wọ́n gbọ́dọ̀ rìn jáde lọ́jọ́ kan o, bóyá time yẹn lóore ń bẹ fún kanú wọn láti jáde, bóyá ẹnìkan ń kú lọ́nu ilé tó yẹ kán gbé lọ hospital, ẹni ò gbọ́dọ̀ jáde. Irú ìjàgbára wo òun wá nìyẹn? In fact, Ojukwu tó bẹ̀rẹ̀ kínní yẹn nínú history, a gbọ́ pé Ojukwu sọ pé kán mọ síta tó mọ̀ rí, pé kán jókòó sílé wọn, gbẹ́nìkan gbọ́ jáde, a gbọ́ rí. So ìyẹn ó kọ́kọ́ ti validate any order tó bá ti wá láti ọ̀dọ̀ Samuel Ekpa. Báwo ni ó ṣe máa give order pé tọ̀ ẹ̀ kán lọ clear àwọn kan dànù torí pé mo rí kan tí wọ́n de ọ̀bọ kan, wọ́n de ọ̀bọ yẹn sẹ́yìn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní nà wọ́n, àwọn méjì, wọ́n wá dáná sí wọn láàyè pẹ̀lú wọ́n fi láàyè sí wọn lọ́rùn, wọ́n wá dáná sí wọn láàyè.
Bẹ́ẹ̀ ni, àwọn méjì tẹ̀gbọ́n-tàbúrò.
Caption, mi ò mọ how reality is àbọ̀ ilẹ̀ Ìgbò ni mi bọ̀, mi mọ how reality was that, ṣùgbọ́n wọ́n sọ wípé torí pé wọ́n ní síta tó mú wà, àwọn ò wá gbọ́, wọ́n jáde, wọ́n lọ sí ṣọ́ọ̀pù wọn ni wọ́n ṣe dáná sun wọn láàyè.
Mo rí ọ̀pọ̀lọpọ̀.
Àbẹ́ẹ̀rí nǹkan.
Sọ mi ìyẹn, gbogbo orú àti ojú kọ́ invalidate gbogbo ohun tí ò bá jẹ́ dáadáa tó bá wà nínú Samuel Ekpa.
Samuel Ekpa.
Ojú kọ́ invalidate ẹ̀, ẹ lè mọ kórìíra báwọn aráàlú yìí kẹsọ wípé àwa náà bá ṣe wà, à ń ṣe protest dáadáa, à dẹ̀ ṣe protest wa according to law ni, and a dẹ̀ ti ṣe àwọn protest tó jẹ́ pé personally gan táwa fúnra wa gan ni la lead, àti ní ìjọba àwọn leaders wa ni wọ́n ṣe tá a join, tó dẹ̀ yídì tó yídì result nǹkan tá a fẹ́ pé nǹkan báyìí la fẹ́, tí wọ́n dẹ̀ ṣe.
Sọ́dà ìdá.
A ti kọ́ bí a ṣe wà, mo èmi fúnra mi ti lead, a ti kọ́ pé tọ̀ àwọn ọlọ́pàá báyìí ṣe báyìí báyìí ṣe báyìí, wọ́n dẹ̀ pò wá, wọ́n pò wá sí meeting, wọ́n dẹ̀ rectify. A ti kọ́ fún pé CP báyìí ò ṣe dáadáa o, ẹ yọ. Wọ́n dẹ̀ gbọ́ pé wọ́n dẹ̀ pè wá sí meeting. A ti ríbi tí àwọn tìgbà tí ó di báwọn ebi ọ̀rọ̀ kan ló bí EndSARS wá.
Bẹ́ẹ̀ni.
Before EndSARS, a lot of cases lèmi gan mo ṣe kéré mọ̀ yìí ni mo ti dáfà tó dẹ̀ wà successful. So mi and again ni pé kí mi ò mọ nǹkan tí Ekpa tó lè fẹ́ sọ wípé ó lè validate personality òun láti mọ give order fún anybody láti mọ dìbò léni. Àwọn yìí náà, bó ṣe jẹ́ ọmọ ilé ibìkan, àwọn náà jẹ́ ọmọ ilé ibìkan náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti give order, wọ́n ti pa àwọn èèyàn ẹlòmíì dànù, wọ́n ti pa abẹ́ ẹlòmíì, wọ́n ti pa ayé ẹlòmíì dànù. So lórí títí ẹ̀ now, wọ́n á nèṣe àbí Ndigbo, Ohanaeze Ndigbo.
Wọ́n ní káwọn èèyàn jáde.
Wọ́n ní káwọn èèyàn jáde. Tẹ́ bá Ohanaeze Ndigbo, àwọn ilé gẹ́gẹ́ làwọn bàbá tí wọ́n ti wà even lórí ọ̀rọ̀ Biafra for a very long time.
Wọ́n wà láyé Ojukwu, wọ́n wà before emergence of Ojukwu gan. Even kó Ojukwu tó lọ join sójà làwọn míì ti wà tó yẹ pé wọ́n jẹ́ bóyá bàbá ẹlòmíì jẹ́ adarí ilẹ̀ Ìgbò nígbà yẹn. Now, a sì ráwọn àbá tó yẹ pé wọ́n tó Ojukwu fúnra ẹbí lọ́mọ tó sì wà láyé dìse, tó sì wà nù Ohanaeze Ndigbo. So tẹ́ bá wò, wọ́n mọ bó ṣe ń lọ. Wọ́n mọ̀ pé at this time àwọn lè mọ́lẹ̀ achieve ọ̀rọ̀ Biafra of 18, but ìjọba gbọ́dọ̀ continue láti lè bá àmọ́ ṣe, láti lè bá àmọ́ múdàgbàsókè bá ìpínlẹ̀ wọn, agbègbè wọn. Dẹ̀ mọ̀ wípé n tó dáa náà ni pé báwọn tiẹ̀ ní Biafra gan in the future, Nàìjíríà táwọn wà yìí, àwọn gbọ́dọ̀ mọ benefit ń bẹ láti mọ fi grow up society wọn. Ọ̀nà tẹ́lẹ̀ gbà mọ́ fi grow up society náà ni wípé kí wọ́n máa kópa nínú nǹkan tó bá ní ṣe pẹ̀lú constitution orílẹ̀-èdè yìí.
Tó bá ní ṣe.
Orí àwọn àbá yẹn ó pé fún order tí wọ́n give pé káwọn èèyàn ó jáde láti di ìbò tí fún ẹni tí ó bá wù wọ́n. Then èmi wá fẹ́ fi àsìkò yìí rọ àwọn tí wọ́n jẹ́ agbófinró wa tí wọ́n ti wà ní ilẹ̀ Imo báyìí báyìí, kí wọ́n torí tọlọ́hun, kí wọ́n mọ̀ kí gbá kan bọ̀ kan nínú, kí wọ́n make sure yìí pé ẹni bá ti fẹ́ da kíní rú, wọ́n mú, kí wọ́n wo gbogbo hideout àwọn tí ó bá máa da àwọn òbòrú báyìí báyìí báyìí, because INEC ti give order kan o wípé Bayelsa, Kogi àti Imo, ibi tí wọ́n bá ti jà, àwọn council ẹ̀ ni.
tí wọ́n bá ti jà ń bẹ̀, àwọn ò ní ka ìbò bẹ̀.
So nǹkan tí ò ní jẹ́ kí elections èní kó wà successful, kí àwọn agbófinró wa kàn sí kí ni kàn wà stand by. Sẹ́rí nínú òfin, àwọn àlàyé kan wà wípé ó níye distance tí ọlọ́pàá tó gbọ́dọ̀ dúró síbi tí wọ́n bá ti dìbò. Sọ̀rọ̀ mi ó wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ọlọ́pàá yẹn gan kò gbọ́dọ̀ gbé kíni dání, ìbọn.
Ìbọn.
Ìyẹn báyẹn bọ àwọn ọ̀nà kan náà wà tó yẹ pé àwọn aláàbò tí wọ́n kó lọ yìí, àwọn lè mọ́ lè súnmọ́ ibi tí ìbò bá wà pẹ̀lú nǹkan bọ̀, kí wọ́n wà ní àwọn junction, àwọn ìletò ìletò tó mọ̀ pé àwọn kan lè gba kọ̀rọ̀kọ́rọ̀ láti lọ attack àwọn tí ó bá ń dìbò.
wọlé.
Mo rọ àwọn agbófinró wa.
Ọ̀dà, kó tó di pa kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín wípé àwọn ọlọ́pàá, police, àwọn ọlọ́pàá wọ́n ti ní nọ́mbà, they have numbers tó yẹ pé ẹ lè pè ní fún ti ìdìbò ìpínlẹ̀ Bayelsa, Imo and Kogi. Àwọn ọlọ́pàá yìí, wọ́n ti fi àwọn nọ́mbà yìí léde, so ẹ ní àǹfààní láti pe nọ́mbà ọlọ́pàá. Pólíìsì ni wọ́n ń pè ní ọlọ́pàá, pólíìsì. Ẹ láǹfààní láti pe nọ́mbà àwọn ọlọ́pàá yìí bí nǹkan kan bá ń ṣe bẹ́ẹ̀ tó bá ń ṣẹlẹ̀ ní àgbègbè yín. Ẹ jẹ́ kó wà lórí screen yín yìí lójú móhùnmáwòrán yín, òun náà lè ń wò ó. Bí wọ́n bá ti ń fi igbá kan bọ̀ kan nínú níbì kan, ẹ pe àwọn ọlọ́pàá, ẹ jẹ́ kí wọ́n ó mọ̀ wípé tó nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Tí ìjà bá fẹ́ wáyé níbì kan, ẹ fi tó wọn létí. Ẹ kó sì tó di pé á lọ kúrò ní apá ibẹ̀ yẹn náà, Gómìnà Yahaya Bello ti ìpínlẹ̀ Kogi, ó ti dé ibi tí ó ti dìbò báyìí. Gómìnà Yahaya Bello ti ìpínlẹ̀ Kogi, ó yẹ bó ṣe ń dé, bá a ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú àlejò wa, bẹ́ẹ̀ ló ń dé ibi tí yóò ti dìbò. Bẹ́ẹ̀ ni àwọn tí ó jẹ́ gómìnà míì náà, làwọn náà ṣe bẹ́ẹ̀, làwọn náà múra. Ní báyìí, ẹ jẹ́ á padà sí ìpínlẹ̀ Bayelsa kó tó di pé àbí ìpínlẹ̀ Imo kó tó di pé á wọ Bayelsa lọ.
Bayelsa.
Nípínlẹ̀ Kogi, alóbìnrin obìnrin kan àbí tó ń díje.
Bẹ́ẹ̀ni.
Nípínlẹ̀ Imo, alóbìnrin méjì. Àmọ́ nípínlẹ̀ Bayelsa, àti ẹ̀wà alóbìnrin kankan rárá. Ṣé ká sọ wípé wọn ò fáwọn obìnrin láàyè púpọ̀ nípínlẹ̀ Imo? Toróbìnrin tá a ní ní ìpínlẹ̀ Imo, ẹyọ kan abẹ méjì péré ńlá ní nípínlẹ̀ Imo. Àti èyí ti Bayelsa wọn á tún sọ̀rọ̀ lórí èyí wọn. Àmọ́ tìpínlẹ̀ Imo, obìnrin méjì péré. Ìpínlẹ̀ Kogi, obìnrin méjì péré. Ṣé ká sọ pé àwọn
Ẹyọ kan. Kogi.
Kogi, ẹyọ kan péré jàre. Ṣé ká sọ wípé àwọn obìnrin wọn ò lówó láti fi díje dupò, àbí ká sọ wípé àwọn ẹgbẹ́ òṣèlú wọn ò fáwọn obìnrin láàyè láti díje dupò? Torí tẹ bá wo àwọn ibi tí a ti lóbìnrin kan, tá a ti lóbìnrin méjì yìí, ẹgbẹ́ òṣèlú tí wọ́n ti jáde gan, ẹgbẹ́ òṣèlú tí ò lóókọ òun ni. Ṣé ká sọ pé àwọn ẹgbẹ́ òṣèlú tó lóókọ yìí, wọ́n ti gbàgbọ́ pé àwọn obìnrin ò lè ṣe ni, àbí bò?
Sẹ́rí, nípa ìyẹn, gbogbo political parties pátá ni wọ́n ní strategy wọn, and kò sí strategy kankan tí wọ́n fẹ́ lò tó lè supersede eléyìí tí wọ́n á fi win election.
Gbogbo parties pátá ló fẹ́ win election. Sọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí n lé kíní sí Adamawa. Nígbà tí All Progressive PDP Adamawa tán rí pé ẹni táwọn lè lò láti fi win election òun ni gómìnà tó wà ń bẹ̀, wọ́n ṣe kíni ní primary wọn, wọ́n lọ fún un. Nígbà tí APC wò pé ta làwọn lè lò láti fi win election ní Adamawa, wọ́n lọ fún Binani.
Binani, obìnrin.
Nígbà tí wọ́n yí ọ̀rọ̀ Binani ṣẹlẹ̀ sẹ́ẹ̀rí pé kíní ọ̀hún ó kó baba lẹ́pọ̀n, ó fẹ́ jẹ́ pọ̀n bọ́ gan-an tí táǹsó báyìí ló kù. Ara strategy táwọn political party wọ́n ti kọ́kọ́ wò pé kí la lè lò, kí la lè lò láti fi win election. Nígbà tí Adamawa rí pé táwọn lè lò nìyẹn, wọ́n dẹ̀ lò ó, dẹ̀ work out. But at the end of the day, kò padà já mọ́ ọ̀rọ̀ ni bọ́ gómìnà tó wà bẹ́ẹ̀ náà mọ̀ pé ẹ̀hẹ́ òun gbà nǹkan mú. Sọ̀rọ̀ mi yé yín? So nǹkan tó wá ṣẹlẹ̀ ní Adamawa yẹn, ó lè mọ́ wà applicable nílẹ̀ Imo àti ní Kogi, torí wípé ní Kogi a rí ibi tí PDP sẹ́wọ̀n pé APC Adamawa, àwọn ni wọ́n gbé obìnrin kalẹ̀ ní governorship, tí PDP gbé kínní bọ̀. Ẹ wá wo ní Kogi, a rí ibi tí PDP tí wọ́n ti gbé obìnrin kalẹ̀ ní senatorial, no, ní Senatorial district,
Tó ti Ní senatorial.
District.
Natasha, tí APC gbé ọkùnrin kalẹ̀. Nígbà tí election ṣẹlẹ̀, ẹ náà rí bí gbogbo ẹ̀ bó ṣe yí baba lẹ́pọ̀n sí ẹ̀yìn. At the end of the day, ẹ̀rí kó já mọ́ ọmọbìnrin lọ́wọ́.
Lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
Níbẹ̀ yẹn, wọ́n rí i pé n tó yẹ káwọn lò nìyẹn. Sọ̀rọ̀ mi, strategy ni party kọ̀ọ̀kan ló ní strategy tó máa lò.
Wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n
Tẹ́ bá wo ti Kogi, kì í ṣe bóyá pé wọn ò fóbìnrin láàyè. Sọ̀rọ̀ mi, àwọn náà ti wò ó pé, ah, obìnrin wo làwọn á gbé nísìn tí ó wàá bá ẹni tí ń bọ̀ láti SDP fà àbí tí ó bá ẹni tó ń bọ̀ láti PDP fà?
Bá dùn. PDP dípò.
PDP náà wà ó pé, ah, obìnrin wo ni ká wá mú nísìn tí wàá bá ẹni tó ń bọ̀ láti SDP fà àbí tí ó bá ẹni tó ń bọ̀ láti APC fà? SDP náà wà ó pé, ah, obìnrin wo làwọn fẹ́ gbélẹ̀ nísìn? Tẹ́ bá dẹ̀ wo circumstances tí ó fa bí ẹ tó jẹ́ SDP governor candidate lẹ́ni tó fi jáde, ọ̀rọ̀ bínú nínú APC ló fà á. Sọ mi.
Abẹni Sáàmù rántí.
Yes, òun ò wá lè lọ bó ṣe lọ sí SDP yẹn, kó wá débẹ̀ tó wá ní obìnrin kú mọ̀ bọ̀, because òun náà sì ń believe wípé òun ó win election ni. Àsìmọ́ ikú òun APC yẹn tó wá lọ sí SDP, kó wá débẹ̀ wá dé, ah, torí pé a fẹ́ fóbìnrin láàyè ẹ̀, kóbìnrin kan máa bọ̀. Rárá, torí pé gómìnà gangan ló fẹ́ ṣe l'APC tí ò ráfà ní primary tó fi lọ sí SDP.
SDP.
Sọ̀rọ̀ mi, Dino Melaye náà fẹ́ ṣe gómìnà.
Gómìnà, bẹ́ẹ̀.
Òun náà ló pé, ah, torí ká lè bá fóbìnrin láàyè. Àwọn náà dẹ̀ mọ̀ pé ihun tí a lè fi win election náà ni pé ká lu àwọn tí wọ́n ní fọ̀n lẹ́ẹ̀kanná tán ti rìn lẹ́nu òṣèlú dáadáa.
Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú ZLP, àwọn làwọn lo obìnrin báyìí tán lo Suleiman Táyé Fatima.
Táyé.
Kódà nígbà tí mo wo ọjọ́ orí ọmọbìnrin ọ̀hún, ọmọ ọdún 48, 48 years.
Ìgbà tẹ́yìn náà fẹ́ sọ, ìgbà tẹ́ máa sọ lẹ́ẹ̀kan, ẹni pé ibi political party tí ò ló kọ pé ló ti jáde, kì í sábà wọ́pọ̀ níbi tí wọ́n ti lóru party tí ò bá ló kọ ní state kan, kẹwàá fọkàn sí pé ẹni yóò win election. Mi ò ní gẹ̀yìn ò ní win ni o, mi sọ wípé kò ní win, but kò sábà wọ́pọ̀. Tẹ́ bá wò ó ní Ondo ṣé 2019 kọ́, Abiola Makinde ó contest ní as rep candidate Ondo East and Ondo West ní under ADC.
ADC, bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ win, ó na PDP, ó na APC bólẹ̀. Ó dẹ̀ wá sí party yẹn just like 2 or 2 months to election. Was it not three, like be three 2 months to election òun ló wá.
Pẹ́ rárá.
Ó dẹ̀ ní anybody bólẹ̀. And as at that time, Labour Party, Zenith Labour Party inú ń gbóná dáadáa lóńdó àti PDP.
Lóńdó.
Zenith Labour Party, PDP, APC, àwọn náà ń gbóná, bọ̀ Zenith Labour Party gangan ní ibi tó ti wá yẹn, Zenith Labour Party tí mímí kò di ọ̀gá máa yẹn dẹ̀ kúrò mẹ́, ó dẹ̀ lọ sí ADC, ó dẹ̀ win.
Party ni.
Sọ̀rọ̀ mi, tó bá yẹ pé irú time yẹn, tó bá yẹ pé obìnrin náà ló wà ń bẹ̀ ní irú nǹkan tí Abiola Makinde sáwọn yẹn fi nífẹ̀ẹ́ ká lóbìnrin ni, tó bá lọ síbẹ̀, bí ó ṣe win náà nìyẹn. So strategy ni, strategy tí wọ́n lò ní Adamawa kò bá wọn lára mú ní Kogi ni wọ́n ṣe lò, kí ṣe pé wọ́n fóbìnrin láàyè. Tẹ́ bá lọ wo inú ìjọba tó wà ní Kogi náà, wọ́n lóbìnrin ní cabinet wọn. Tẹ́ bá lọ wo Imo State, wọ́n lóbìnrin ní cabinet. Tẹ́ bá lọ wo Bayelsa, wọ́n lóbìnrin ní cabinet. Kó yẹ pé wọ́n fóbìnrin láàyè. Ṣùgbọ́n ìmọ̀ràn mi sí gbogbo àwọn obìnrin, ìmọ̀ràn mi sí gbogbo obìnrin Tí wọ́n ń ṣe òṣèlú òní wípé káwọn náà káràmásìkí, kí wọ́n yéé ṣe bọ́ bọ́tẹ̀ láwọn tán pè ní ọ̀gá ọ̀gá, káwọn náà lọ wá fọ̀n, kán lè bá a nífọ̀n lè kan dáadáa nínú òṣèlú, káwọn náà lè máa díje sí ipò gómìnà, kán lè máa díje sípò gómìnà bí irú Bínání yẹn, kán wá wò kọ́ ṣe Bínání, kán wò tí woman yẹn bá padà tún election dì, ẹ mọ̀jẹ̀ ń tàn yín, Yóò win election o.
Ọ̀nà. Yóò wọlé.
Mi ì mọ tí yẹn fẹ́ fi kún pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ tó lọ yẹn. So mo dẹ̀ rọ àwọn obìnrin wa náà tí wọ́n nífọ̀n lẹ́ẹ̀kan náà tó wà lọ́wọ́ wọn, tí gbogbo ẹ̀ wà, tí wọ́n ṣe dáadáa lẹ́yìn, káwọn náà lọ join òṣèlú. Tán bá join òṣèlú, tán mọ̀ pé ibẹ̀ náà làwọn lè lò láti máa jẹ́ kí àwọn obìnrin kán máa grow up, káwọn náà join òṣèlú, kán máa díje bá yẹn díje rep, kán máa díje state of assembly, kán máa díje senate, kán máa díje gómìnà, kán máa díje ààrẹ. Mo rọ̀ wọ́n.
Tó, ẹ ṣeun. Ká tó kúrò ní ìpínlẹ̀ Imo, tá bá ní ká wo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nípínlẹ̀ Imo pẹ̀lú Joe Ajaero àti gómìnà ìpínlẹ̀ ọ̀hún, tó fi di pé wọ́n ní àwọn ọlọ́pàá pé wọ́n pàdé àpòpọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ náà láti hùwà tí wọ́n ní wọ́n hù. Ǹjẹ́ lérò wípé gómìnà yìí náà ṣe mọ̀ pé àwọn ọlọ́pàá àwọn náà ń ṣiṣẹ́ fúnṣẹ́, rò pé wọn ò tún níjọ pàdé àpò láti rí dájú wípé ètò ọ̀hún ó kọbi tó dáa sí Hope Uzodinma?
Àkọ́kọ́ ni pé mo fẹ́ kẹ́ mọ̀ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ fún gómìnà. Ọlọ́pàá wọn ò ṣiṣẹ́ fún gómìnà. Ọlọ́pàá ń ṣe iṣẹ́ tí constitution wa
tí òfin ilẹ̀ wa
tó fi lélẹ̀.
tó yàn wọn kán máa ṣe ni. Sọ̀rọ̀ mi, ibi tán bá ti arrest èèyàn, ibi tán bá ti kíni kan, tán bá arrest èèyàn, wọn arrest èèyàn láti mú lọ sínú yàrá wọn. Ilé tó bá arrest èèyàn tó lọ mú lọ nú kọ̀rọ̀ bì kan, ẹ̀yin náà wọn bá ti máa ń pariwo ẹ̀ síta. Sọ̀rọ̀ mi yẹn, kì í ṣe pé kò sí kàndánù rẹ̀ sí wọn, ṣùgbọ́n ọlọ́pàá wọn ṣiṣẹ́ fún àwọn gómìnà o. Mo fẹ́ kí àwọn èèyàn mọ̀. Tẹ bá dẹ̀ rí, ẹ́ rí i pé ọ̀rọ̀ Ajaero àti ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó, in fact, àwọn tó jẹ́ NLC members gan, ọ̀pọ̀lọpọ̀ wọn gan náà lè sọ̀rọ̀ púpọ̀, because tàjáero la rírí lórílẹ̀‐èdè yìí. Ó ti da máa yẹn, mò ń sọ, mò ń tún sọ, Ajaero ti da ọ̀rọ̀ labour union, ó ti dà pọ̀ mọ́sẹ̀lú. Kò jẹ́ kéèyàn ó mọ̀ bóyá olóṣèlú gangan purely ni àbí labour union leader ni.
ẹgbẹ́
Ṣebí Ajaero union ló dìde tó lọ campaign fún Peter Obi nígbà presidential election náà, tó wá yá tó ní ẹ.
Peter Obi. Ó wà lára àwọn tó jẹ́.
Yes now, tó wá yá tó sọ pé àwọn làwọn dá party lẹ̀. Tẹ́ bá dá party lẹ̀, ìwọ fi party yẹn lẹ̀ kó lọ join party náà, fi unionism fi sílẹ̀, lọ join party tó lẹ̀ dá sílẹ̀. Ó láwọn làwọn dá sílẹ̀, àwọn Labour Party ẹ̀yin lẹ̀ dá sílẹ̀. Ẹ̀ tó wá rí bẹ́ẹ̀ gbà yẹn, ẹ jẹ́ káwọn exco mi kan wá sí Labour Union, kán máa lead Labour Union náà, kẹ́yìn tẹ́ kẹ́ lọ join òṣèlú pọ́nbélé. Tó bá rí bẹ́ẹ̀, ká nílò tó pé Labour Party pé NLC ló bá ní Labour Party, wáyé tí wọ́n ní àwọn exco mi tó yẹ pé àwọn èèyàn mọ̀ òṣèlú pọ́nbélé, wọ́n lọ mọ campaign fáwọn yẹn, tó wá jẹ́ pé òun tó jẹ́ pé chairman gẹ́gẹ́ national president
Ààrẹ
ẹgbẹ́ gbogbo òṣìṣẹ́.
ló wá lọ campaign. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ yìí, èmi mo máa ń follow social media, mo wà social media dáadáa dáadáa, 100% mo wà ní social media. Mo ti rí tí news sọ wípé àkọ́kọ́ ìtíròyìn kọ́kọ́ gbé ni wípé Hope Uzodinma wípé ló attack Ajaero. Ìtàkọ́sọ ni pé ìtí news kọ́kọ́ gbé ni ẹ̀ tá bá lọ wò pé Hope Uzodinma ló attack. Nígbà tó yá tí another video wá surface tí wọ́n ti ń na ọmọkùnrin kan, táwọn tọ́gì na ọmọkùnrin kan ni wọ́n wá ṣàlàyé, ẹni wọ́n sọ nínú fídíò yẹn pé bọ̀bọ́ yẹn secretary ni, secretary Labour Union ni.
Labour Union.
So wọ́n tàn àwọn èèyàn lọ síbẹ̀ yẹn ni. Wọ́n ní wọ́n sọ fáwọn pàwọn fẹ́ ṣe protest, but nígbà táwọn débẹ̀, ọ̀rọ̀ òṣèlú ni wọ́n gbé wá síbẹ̀. Nítorí di wàhálà láàrin wọn nìyẹn, wípé wọ́n, in fact, wọ́n tó accuse Ajaero gan pé ó tan àwọn ni, wípé àwọn fẹ́ ṣe protest, làwọn fẹ́ ṣe protest, bọ́ bàtà àwọn gbé protest yẹn láti lè bá a fi ṣe campaign against the governor tó wà ń bẹ̀ ni, pé why wọn àdé sọ báwọn káwọn tó kúrò nílé, wọn kàn pé gbogbo wọn ni sẹ́dẹ̀ mọ̀ pé tí wọ́n fẹ́ invite yín sí protest, Orí text message láti máa ń ṣe, tàbí kẹ́ ní káwọn kan mọ̀ kọ́ pé ah, protest wà ó, kíní kankan ẹ mọ̀ rẹ̀.
Protest.
Nígbà táwọn débẹ̀, ibi tí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn. But at the end of the day, sẹ́ẹ̀mọ̀ kan tí Ajaero fúnra ẹ sọ? Ajaero sọ wípé Ajaero go mention àwọn yẹn tó kọ́ gbé lọ pé Hope Uzodinma wà attack NLC president, ìyẹn làwọn èèyàn rán lọ later ká tó di secretary yẹn.
Later ká tó rí news wípé wọ́n ló tàn wọ́n ni pé wọ́n fẹ́ ṣe protest, pé it's not about protest, pé it's about politics. So mi kó tó wáyé pé Ajaero fún ẹ wá sọ wípé àwọn ọlọ́pàá ni wọ́n fà òun lé àwọn tọ́ọ̀gì lọ́wọ́, ó yẹ sọ fún mi, òun ní ká gbàgbọ́ mẹ́.
Tọ́.
Tí ẹ bá fẹ́ ṣe protest, ṣé ìgbà tí election kù ọ̀la ní irú dangerous state báyẹn, níbi tí wàhálà ti ń ṣẹlẹ̀, ló yẹ kí labour union bá fẹ́ gbé protest lọ ní election kù ọjọ́ mélòó, tí wọ́n dẹ̀ mọ̀ bí tẹ́ belong sí? Wọ́n mọ̀ bí tẹ́ belong sí now. Everybody wọ́n mọ̀ pé Labour Party ó l'Ajaero ń ṣe.
Labour Party.
Òun fúnra ẹ̀ ti sọ, ó wà ní news káàkiri pé òun àwọn làwọn create, làwọn dá Labour Party sílẹ̀ lẹ̀. So ṣé irú time wa yẹ kó wá gbé, kò wá rí protest ṣe ní Àbújá mọ́, kò rí protest ṣe ní other state mọ́. Election wa kújọ́ 2 àbókọ̀lá àbókújọ́ 4 lẹ́wà kó pin lọ, election kù bíi 4 or bíi week, ẹ wá gbé protest lọ sí irú state yẹn níbi tó ti ń gbóná lọ́wọ́. Níbi téèyàn bá ti ń lo làákàyè tẹ̀tẹ̀ ní ẹ̀ ń ṣe union tẹ́ ẹ̀ fẹ́ kí wàhálà ọmọ ṣẹlẹ̀, wáyé tí wọ́n mọ drag àwọn ebi Ọ̀kadìgbò ti ṣe kíní rìnà, ṣèbí kíní forúkọ ẹ̀?
Ádámù Oshiomhole.
Ádámù Oshiomhole, ṣèbó ti ṣe nígbà tó ń ṣe nígbà yẹn, máa yẹn ṣe tọkàntọkàn. Ìgbà tó fẹ́ jẹ́ òṣèlú, ó ti kúrò ní ọ̀rọ̀ labour union, ó jọ òṣèlú ẹ̀ outrightly. Ó dẹ́ gbogbo yẹn mọ̀ pé òun ti dolóṣèlú o. Ó dẹ̀ máa ń sọ gbogbo òun ó ṣe labour union, ó dolóṣèlú ní time yẹn, but you are the national president of the Nigerian Labour Congress and still you are identified with a particular party, eh?
Ǹlẹ́.
And ó dẹ̀ wá dùn mí, àwọn yẹn wá ní Nàìjíríà yìí, kí n sáà mọ́jẹ̀ kan pa òun ni o, kí n mọ́jẹ̀ kan pa òun tó bá fi pààyàn, àwọn kan mọ̀ fẹ́ mọ prove bóyá pé àwọn mọ̀ nǹkan kọ ni àbí àwọn àbáwọn mọ̀ ọ̀rọ̀ sọ. Kẹ́ ẹ tó di social media, wọ́n ti lọ́ mọ support ẹni yẹn. Wọ́n lè mọ ní yẹn kò gbórí rẹ̀ síbi tó gbé sínú fi gé orí ẹ̀. Wọ́n lè mọ ní ó na apá rẹ̀ jù náà fi yú apá rẹ̀ bọ́lẹ̀lẹ̀. Báwo lè yóò ṣe jẹ́ NLC for that matter president?
Ẹgbẹ́ òṣìṣẹ́.
Yes, ẹ wá identify pẹ̀lú a particular party, gbogbo campaign yìí ẹ wá ṣe against the incumbent For what?
Gómìnà tó wà lórí ipò.
Ẹ kó tó di, ẹ jẹ́ ká kúrò ní ibẹ̀ òun, ẹ pẹ̀lẹ́, ẹ ká kúrò ní ibẹ̀ òun. Àmọ́ síbẹ̀síbẹ̀, lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ òun ní ìpínlẹ̀ Imo àti lórílẹ̀‐èdè Nàìjíríà, lóòótọ́ ọ̀rọ̀ ètò ìdìbò náà ni a dánulé. Àmọ́ tẹ́ bá wò ó, ṣé wípé Joe Ajaero ó di olóṣè, ó fira ẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ kan, àti àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ òṣìṣẹ́ kan náà táwọn náà fi ara wọn hàn gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú kan, ṣé yóò jẹ́ kí ìjọba tí ń tiẹ̀ ń bẹ lóde gan kí wọ́n rí wọn gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ òṣìṣẹ́? Tí wọ́n bá gbé ìgbésẹ̀ kan, ṣé wọn ò ní máa rí wọn gẹ́gẹ́ bí ìgbésẹ̀ wípé torí pé ẹni tẹ́ ẹ tẹ̀lé kò wọlé lẹ ṣe ń ṣe bẹ́ẹ̀, lẹ ṣe ń hú fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́? Wákàtí wàá sọ pé ń tẹ̀ ń jà fún gan ó jó òótọ́, ta ni ọ̀fẹ́ gbà lẹ́ni tó yẹ pé ó dà èmi ẹ̀yin tó yẹ kó yẹ pé ẹ dá wà, ẹ wá ṣàtìlẹ́yìn fún èèyàn kan, ẹ̀yin ni ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́, èmi ẹgbẹ́ òṣèlú Kaftan TV Yorùbá, Prevail Kọ́ládé ẹgbẹ́ òṣèlú Kaftan TV Èbó, ẹ wá ṣàtìlẹ́yìn fún Yorùbá, àbí ká sọ pé ẹ ṣàtìlẹ́yìn fún èbó, Yorùbá wá padà wọlé.
Èbó. Yorùbá.
Ṣé mi ò wá rí yín gbà tẹ́ bá wá sọ pé ẹ gbé nǹkan kan wá sọ́dọ̀ mi gẹ́gẹ́ bí ẹni tó gbé e wá pẹ̀lú inú mímọ́, ṣé mi ní máa rí yín gẹ́gẹ́ bí ẹni pé ṣé ńgbà tí mò ń ṣe ètò ìdìbò, ṣé ẹ tàtìlẹ́yìn fún mi? Ṣé ẹ rò pé ìjọba yìí gan, ìjọba tí ń bẹ, gbogbo àwọn ìjọba tí ń bẹ lóde, wọn ò rẹ̀ gbé òṣìṣẹ́ bíi ẹgbẹ́ tó dá wà tí wọn ò ní máa fọ̀rọ̀ òṣèlú wò?
Ẹ wo, Ajaero ti bà ẹgbẹ́ Nigeria Labour Congress jẹ́. K'anybody quote me anywhere, k'anybody quote me anywhere, anywhere. Ajaero, because kò ń ṣe bí Nigeria Labour Congress bó ṣe rí lélẹ̀. Àwọn èèyàn tí ẹ wá wo, àwọn èèyàn wo consequences àwọn actions Ajaero, wọn wò mọ́. Ọ̀rọ̀ bọ́n ṣe wá ní àwọn kan ná ẹnu rẹ wú, ètè rẹ wú, òun ni. Sọ mi, ẹ jẹ́ ká kọ́ gbé sínú common sense. Tí ẹ bá fẹ́ ṣe protest as NLC leader, ẹ dákun, ṣé irú state bíi Imo State tó yẹ pé gbogbo ẹ̀ ń gbóná, ó ń gbóná, báwọn Biafra ṣe ń fa tiwọn, wọ́n ń sí tàtòmù náà ń ṣe léyìí lọ́rọ̀ òṣèlú là ń gbọ́ pé kinní kan táwọn elétò ààbò náà fi bẹ̀rẹ̀ gbogbo kan tọ́sán ló yẹ kán gbèrú protest wọn at that time, tí gbogbo yẹn dẹ̀ mọ ibi tí Ajaero yìí gangan tó fi sí.
Tó fi sí.
Ó jẹ́ ohun tó bani nínú jẹ́.
Ó ṣe ní láàánú gan.
Ó jẹ́ ohun tó bani nínú jẹ́. Ẹ já bọ́ sí ìpínlẹ̀ Bayelsa nítorí àkókò wa. A ní ìṣẹ́jú péréte. Ẹ pẹ̀lẹ́, àlejò wa. Ó dàbí ẹni pé bóyá òtútù yìí ló fẹ́ Ló fẹ́ pọ̀ jù.
Bóyá òtútù yẹn ló pọ̀ jù.
Àmọ́ kó tó di ẹ lè ẹsẹ̀ nǹkan mu.
Ẹsẹ̀ nǹkan mu.
Ẹsẹ̀ nǹkan mu. Orí ètò la wà, ẹ lè ṣe nǹkan mu. Wọ́n àwa tá a jẹ́ atọ́kùn gan, a gbọ́dọ̀ máa ṣe nǹkan mu
A gbọ́dọ̀ máa ṣe nǹkan mu díẹ̀ díẹ̀ tọ̀, wọ́n ti ní ká ṣe nǹkan mu.
Ẹsẹ̀ nǹkan mu, ẹsẹ̀ nǹkan mu. Kó tó di wípé tá a bá wo ìpínlẹ̀ Bayelsa, a rí i pé ìgbà tí wọ́n ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Bayelsa lọ́dún 1996, láti inú ìpínlẹ̀ Rivers náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti yọ ìpínlẹ̀ Bayelsa. Àmọ́ tá a bá wá wò láti ìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ṣe ìjọba ní ìpínlẹ̀ Bayelsa, wọ́n jẹ́ àwọn tí wọ́n tún wà nínú òṣèlú títí di àkókò tá a wà yìí. Kódà àwọn ológun wọn tí wọ́n ṣèjọba, irú Philip Ayẹni báyìí ní ìsìn, irú ayẹyẹ àwọn tó yẹ kó wọ́n ti wà ní òṣèlú. Ẹ jẹ́ wá wò láti ọ̀dọ̀ Henry Dixon tó fi dé ọ̀dọ̀ Dóyè Dírì tí ó jẹ́ gómìnà lọ́wọ́ báyìí, tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP iná ni ó ti ń ṣèjọba, kò tí ì sẹ́gbẹ́ kan tó là wọ́n. Ṣé ẹ rò pé ẹgbẹ́ òṣèlú PDP náà ni ó tún jáwé olúborí nínú eléyìí, pẹ̀lú pé ẹgbẹ́ òṣèlú PDP ló ti gbà á látọdún 1999, àwọn náà sì gbà á títí tó fi di àkókò yìí? Ṣé ẹ rò pé ẹgbẹ́ òṣèlú PDP ó tún jáwé olúborí pẹ̀lú ìṣèjọba Dóyè Dírì tó wà níta yìí ní ìpínlẹ̀ Bayelsa?
Sẹ́rí, ibi tẹ́ ti parí ẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Àkọ́kọ́ ni wípé nípa ọ̀rọ̀ Bayelsa, èmi ò mẹ́ni tó jáwé olúborí. Ó dìgbà tí wọ́n bá ka ìbò tán ká tó mọ̀ pé ẹ̀hẹ́n, ẹni báyìí ni ó jáwé olúborí, mi mẹ́ni tó jáwé olúborí.
Ẹni báyìí
Bọ̀ mo fẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan méjì ló lè ṣokùnfà, àbí kọ́ pé nǹkan ẹyọ kan ló lè ṣokùnfà kí Dóyè Dírí kó jáwé olúborí. Nǹkan ẹyọ kan ni wípé ẹ rí i pé n tí Dóyè Dírí ń ṣe yìí, constitutionally,
ní àgbékalẹ̀ òfin,
àgbékalẹ̀ òfin, òun ni gómìnà. Òun ni gómìnà, ṣùgbọ́n physically and everything, kì í sóun ló win election. Yes.
Kì í ṣòun ló jáwé olúborí.
Kì í sóun ló jáwé olúborí. Sọ̀rọ̀ mi, kò fi ibì kankan jáwé olúborí, kì í ṣe òun ló jáwé olúborí. Ọlọ́run kan ti kọ kádàrá ẹ̀ ní pé tọ̀, ó ṣe gómìnà ní time tó ṣe yẹn. Ọ̀nà lélẹ̀ tí mo ń sọ pé ọ̀nà kan tó lè mú kí Dóyè Dírí kó padà win election yẹn, òní mò ń bá bọ̀. Kì í ṣe Dóyè Dírí ló win election ní 2019 kọ́?
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe òun ló win.
2020.
2020, Leon ló win election.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn party Dóyè Dírí, wọ́n lọ sí court nígbà Leon ti win election tán pẹ̀lú margin tó dáa. Wọ́n wá lọ, wọ́n wá ní deputy governor yẹn, deputy candidate Leon, Ipò ní issue pẹ̀lú certificate ẹ̀, orúkọ pé bóyá ibi tó yẹ kí Y wà, B wà ń bẹ̀, àbí tó yẹ kí B wà, C wà.
Leon.
Wọ́n gbé lọ kóòtù. Ó ṣeni láàánú púpọ̀ wípé ó kù ọ̀la tí wọ́n búra fún Leon, onílé ẹjọ́ tó ga jù
Ní wọ́n sọ pé tó
ni wọ́n ní tó pé deputy rẹ̀ o, ó ní issue lórí certificate ẹ o.
Ó ní
So nípa àdí èyí o, torí pé joint ticket ní governorship election máa ń jẹ́ o, àwọn méjèèjì o, wọ́n gbọ́dọ̀ go down.
Tọ́, ẹ wọ́n
Wọ́n dẹ̀ declare Dúróyè Dírí. Ẹni bó ṣe ń láàánú tó bá yẹ pé Leon yẹn tí bá sì yẹn tó lọ́kàn ni, ó tó ń tó yẹ kó para ẹ̀ síjọ́ yẹn. Wọ́n ti ń ṣe kinní lọ́wọ́, wọ́n ti ń ṣe training, wọ́n ti máa ń rìn lórí ọkọ̀, wọ́n ti ń ṣe anything lọ́wọ́.
Wọ́n ti ń ṣàjọyọ̀.
Ibẹ̀ ni news ti bá Leon sẹ́yìn kú lágbára.
Ó bani nínú jẹ́.
So kì í sọ ló win election. Sọ̀rọ̀ mi, bọ́lọ́n kádàrá pé ìyẹn Dúróyè Dírí, kì í sọ ló win election. Ọlọ́run kádàrá pé yóò wá sí gómìnà yẹn ni. Ìyí tí mo fi wá sọ pé okùnfà ẹ̀ ọ̀kan yẹn òun lélẹ̀, Leon tó win ní election gangan, táràlú nífẹ̀ẹ́, àwọn èèyàn ní sympathy fún gbogbo ẹ̀, làwọn APC náà bá fẹ́ ṣe primary ní Sífà.
Timipre Sylva.
Silva.
Timipre Sylva tó ti ṣe gómìnà rí.
Gómìnà rí.
Ló bá lòun náà bá jáde against Leon tó ti ná adúrú owó, tó ti ṣe gbogbo ẹ̀, tó ṣe tó win election, tí ó kọ̀la tí wọ́n tó rí deputy governor, ló bá díje against ẹ̀. Làwọn party APC náà bá fún ní ticket. Ó yẹ kí wọ́n kọ́kọ́ lè compensate Leon gan pé ah, But torí wípé òfin náà sọ pé anybody lè jáde láti contest primary nínú ẹgbẹ́, nǹkan tó fẹ́ gbẹ́ wọn náà dẹ̀ sọ nìyẹn.
Leon.
Ó jẹ́ at the end of the day, Leon ò rí ticket gbà ó, Sífà lórí gbà. Tó bá yẹ pé Leon rí ticket gbà ni, sympathy vote tí ò bá wà fún APC ní Bayelsa lẹ́nìí kò bá ga gọbọ báyìí ni.
Pé ìbò ojú àánú.
Bẹ́ẹ̀ ni, structure Leon yẹn tó ló ń gbà yẹn tó fi win election, ó sì wà ńlẹ̀ digbí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Èmi láwọn ọ̀rẹ́ tí wọ́n jẹ́ PDP tiẹ̀ ni wọ́n tó jẹ́ lawyers tó wà ní Bayelsa.
Bayelsa.
Mo lè láwọn ọ̀rẹ́ náà tó jẹ́ lawyer tó kì í solóṣèlú, a máa ń sọ̀rọ̀ dáadáa, tó wà Bayelsa. In fact, admin organisation wa ní Bayelsa, òun ò tẹ̀ kí solóṣèlú rárá, lawyer ni, a máa ń sọ̀rọ̀ dáadáa. Structure yẹn wà ńlẹ̀ fún máa yẹn. Then sympathy pé, ah, ó sì kọ̀ọ̀lá kan búra fún máa yìí, ẹnìkan sì wá fi òru gbá bùkún gangan.
Òun ló sì wọlé tí gbogbo èèyàn mọ̀ pé òun ló wọlé.
Wọlé ló wọlé. Sọ mi, ẹnìkan náà torí pé deputy, torí certificate orúkọ lásán. Sọ mi, sympathy vote yẹn kò bá wà gan ká ní Leon bá gbé fáwọn APC this time. Bọ̀ àwọn tí wọ́n jẹ́ èèyàn Leon, ǹjẹ́ wọ́n mọ́ bínú? Tán jẹ́ èèyàn Leon tán wà nínú party APC, ó sure pé tí 100% wọn bá máa bínú, ó sure pé 40% wọn máa bínú. Wọ́n dẹ̀ lè torí ti bẹ́ẹ̀ ká má dìbò fún Sífà o.
Kí wọ́n tako.
Torí wọn kọ́ wọ́n pé, ah, ṣé Sífà gan ò tiẹ̀ wá ní ẹ̀mí Ọlọ́run ni pé kò tiẹ̀ fi ọmọkùnrin lẹ́lẹ̀ kó díje kó bọ̀? Sífà náà wọ́n pé ẹ̀ẹ̀kan ló ti ṣe rí.
Irú Silva tí Praise àti ẹ̀ sọ, ṣé ẹ tẹ̀ wò pé ó yẹ kó tiẹ̀ tún jáde díje dupò?
Táìmù tó
Ṣé ẹ mọ̀ wípé ó ti gbìyànjú ẹ̀ lé ẹ̀ẹ̀mejì tó lè jẹ́ pé ó wọlé lóòótọ́, àmọ́ wọn jẹ́ kó ka ọdún 4 gan ò pé ní gbogbo ẹ̀ẹ̀mejèèjì tó wọlé, ọdún 4 ò pé.
Ọdún 6 ló ti lórí.
So ẹ̀ẹ̀mejì pé dẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó bá díje dupò tó láǹfààní láti wọlé. Àwọn èèyàn sọ pé ẹlẹ́kẹta ló
Bọ̀ kò díje.
Kò díje.
Náà kò díje ni.
Kò díje.
Kò díje gangan báyìí, kó díje gangan ń sìn Kò ní lè díje mímọ́.
Àákà.
Ó sẹ̀ ń díje Bẹ́ẹ̀ni, ó sẹ̀ ń díje ẹlẹ́ẹ̀kejì ní báyìí.
Ó ṣẹ̀ ń díje ẹlẹ́ẹ̀kejì ní báyìí.
So ká ní irú yẹn sí kò ní irú nǹkan tí mo sọ ń sìn báyìí, irú ká ní wọ́n fún Leon, tí APC bá fún Leon ní ticket primary wọn this time around, irú ọdún yìí ní báyìí, APC wọ́n kàn máa dunnú ni because sympathy vote yẹn máa pọ̀ fún Leon gidi. But now tí mo fi sọ pé ó lè ṣokùnfà kí Dúró Èdìdó tó win election ni wípé àwọn èèyàn Leon tó ń bínú sí wa o, wọ́n lè máa dìbò fún Sífà o, tán jẹ́ ọmọ ẹgbẹ́ APC.
APC.
Ó yẹ pé Dúró Èdìdó wọ́n dìbò fún, kò jù báyẹn. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì tẹ́ kọ́ sójà láwọn kan ní pé àwọn tó ti wà gómìnà alára àwọn ológun wọn gẹ́wà tó wà níjọba dì sí, choice ní gbogbo nǹkan. Ara àwọn tó jọ ṣèjọba ológun náà ń gbà yẹn náà tí wọn ò dẹ̀ ṣòṣèlú mọ́, tó sì wà nú ayé tó bá àwọn wò pé àwọn ọmọ òṣèlú ìlọ náà ni pé ibi tí ó pé àwọn nìyẹn. Sọ̀rọ̀ mi yìí, choice ni ìyẹn, ò ní kò ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìlú rárá.
Ìdàgbàsókè.
Kò ní ṣe. Bó bá ṣe wù wọ́n náà, tó bá wu sójà kan tó retire lẹ́nìí, ó lè lóhùn òṣèlú. Bó bá dẹ̀ wù ó lè ní pé, ah, òṣèlú mo fẹ́ bẹ̀rẹ̀.
Kùn.
So choice ni wọ́n dẹ̀ ní right wọn fún.
So, gẹ́gẹ́ bí àwọn INEC bí wọ́n ti gbé jáde wípé nípínlẹ̀ Bayelsa, wípé gbogbo àwọn tí wọ́n fi orúkọ sílẹ̀ wọ́n jẹ́ 1,056,862, táwọn tí ó sì gba káàdì ìdìbò jẹ́ 1,017,613, tí àwọn tí wọ́n gbà jẹ́ 39,249. Àmọ́ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ìdìbò ààrẹ tí wọ́n ṣe nípínlẹ̀ Bayelsa, wọ́n ní àwọn tó tiẹ̀ dìbò nípínlẹ̀ náà pé péréte ni wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ̀lú àwọn ìròyìn tí wọ́n fi léde ní ìpínlẹ̀ Bayelsa náà, wọ́n ní àwọn tó tiẹ̀ ti jáde pé wọ́n ju mọ́ńbé lọ. Kí lẹ rò pé kò jẹ́ kí ìdìbò kó wú wọn lórí ní ìpínlẹ̀ náà?
Ó possible kó jẹ́ pé ọ̀rọ̀ ìṣèlú ìpínlẹ̀ náà ni òwú àwọn èèyàn lórí láti jáde, bóyá kò sí ìdàgbàsókè tó mọ tó yanrantí tó bẹ́ẹ̀ láti jáde. Ẹlẹ́ẹ̀kejì onígun mẹ́kẹ́ mọ̀ pé gbogbo àwọn èèyàn tó lọ ń gba voters card, wọn gbà nítorí pé mo fẹ́ dìbò. Ẹlòmíì gbà torí pé ìjọ tí n bá ní issue ní báǹkì kí n lè fi lẹ̀, ìjọ tí n bá ní di valid ID card kí n lè fi sílẹ̀ dáadáa.
Ẹ lè rí nǹkan sílẹ̀.
Ẹlòmíì tẹ́lòmíì fi lọ gba, "Ah, ẹ jẹ́ kí n gbà, jẹ́ kí n gbà." Ẹlòmíì sílẹ̀ ó ti gbà tán, ó ní interest gbé láti fi dìbò bọ̀, wọ́n kàn ní, "Ah, ọ̀gbẹ́ni mọ̀mọ́ jáde, wọ́n mọ̀ ní wọ́n máa yìnbọn ní kínní, mọ̀mọ́ lọ." Irú yẹn náà tó máa ń ṣe àlékún táwọn ìfi ní jáde láti dìbò pé, "Ah, ọ̀gbẹ́ni wọ́n máa ní jà ní polling unit kínní kan, wọ́n máa ní, ah, èmi ò lọ o, èmi ò lọ o, wọ́n ní wọ́n da ìlú lọ́tún la, èmi ò ẹ̀mọ́rú ẹ̀." Ìyẹn tún máa ń jẹ́ ìkan lára okùnfà tí àwọn èèyàn fi ń jáde ìdìbò. Àwọn èèyàn bẹ̀rù wàhálà.
Àwọn èdè ń pé ah, ẹlòmíì kan tẹ̀lé láàárọ̀ pé kí mo tẹ̀ fẹ́ fi eré tá a ṣe nìyẹn, kí ni láì
Kí ló jáde?
Eléyìí tá a ṣe ni wọ́n sọ pé kò wọ ní ilé ẹjọ́ sọ pé kò wọlé.
Àwọn èèyàn lè torí ti Leon tó ṣẹlẹ̀ yẹn gan kán má jáde ìdìbò ní Bayelsa, pé Leon tá a dìbò fún gan ìkọ́ ni wọn kọ́ ni ilé ẹjọ́ ló dànù, tí ilé ẹjọ́ sọ pé kò wọlé. Ó lè jẹ́ pé òun náà tó ṣokùnfà bí àwọn èèyàn ṣe jáde dìbò dáadáa tó ní Bayelsa. Gbọ́ngbà táwọn èèyàn bá dìbò tó pọ̀ yẹn báyìí tọ́lẹ̀ lẹ́gọ́ ẹni ẹ̀dà ló kọ̀ látọ̀ yẹ kán búra fún, ìyẹn náà okùnfà ni.
Ọ̀dà, ẹ wò ó, nítorí àkókò wa, a tún ní àlejò míì. Inú mi dùn wípé ẹni tí ì ṣe ọmọ ìpínlẹ̀ Imo, Bayelsa àti Kogi, àwọn là ń gbé wá, torí ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ pé torí pé ọmọ ìpínlẹ̀ Imo, ẹgbẹ́ báyìí ló ṣe gbá, ẹgbẹ́ báyìí ló ṣe gbá. Àmọ́ lọ́wọ́ tá a wà yìí báyìí, kó tó di wípé ẹ lọ, mo fẹ́ kẹ́ bá wa gba àwọn èèyàn tó ń bẹ nípínlẹ̀ Imo, ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Bayelsa nímọ̀ràn lórí ètò ìdìbò yìí, ká tó fi yín lẹ̀ pé tó.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ máa nìṣó.
Tọ́, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rọ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ wà ní ìpínlẹ̀ Imo, ìpínlẹ̀ Bayelsa àti ìpínlẹ̀ Kogi wípé kẹ́ ẹ gba àlàáfíà láàyè. Tẹ́ ẹ bá ti di ìbò yín tán, ẹ sún sẹ́yìn, kẹ́ ẹ máa wò ó, kẹ́ ẹ jẹ́ kí wọ́n ka ìbò ní ojú yín. Ẹ má dá wàhálà sílẹ̀ níbi tí ẹ bá wà. Tẹ́ ẹ bá sì ní èèyàn kan àbí méjì tẹ́ ẹ rí i pé ó fẹ́ máa dá wàhálà sílẹ̀ lẹ̀ níbi tí ẹ ti fẹ́ dìbò, tẹ́ ẹ bá mọ ẹni, ẹ bá sọ̀rọ̀ pé, à bọ̀dá, màmá, àǹtí, kíní yóò dáa, ẹ má jẹ́ ká da ìlú rú. Yes, I'm only using this medium to implore everyone in Bayelsa, Kogi and Imo to please embrace peace during this electioneering process that is going on in your states. Please embrace peace. Never encourage any disruption at your polling unit.
Violence.
Please. And if you see anyone who want to mount any violence in your polling unit, kindly meet any security officer around.
Wọ́n ti pè àwọn nọ́mbà.
We can even call the numbers.
Talk to them.
Àwọn nọ́mbà tó fi léde.
And àwọn numbers wà tí wọ́n ti pè wípé ẹ lè pè, àwọn ọlọ́pàá máa débẹ̀, àwọn agbófinró wọ́n máa débẹ̀ ní kánmọ́nkóbó láti dá sí i. Orúkọ mi ò yí padà, Lámínà Kamilu ní ọmọ tí ò sì mọ̀ ń jẹ́.
Ẹ ṣeun.
Ṣeun gan ni.
Àdúpẹ́ dúpẹ́. Prọfẹ̀tì Kọ́ládé, a wà níbí, àwọn ò tí ì kú Láàrin àwa àti yín lónìí.
Oh. Kò síbi tá à ń lọ. Àjọ wà ń bí ni.
Àjọ wà ń bí ni, kò lè síjà láyé láyé.
Àjọ lẹ̀pọ̀.
Ẹ jẹ́ kí a fi yílẹ̀ láàrin ìṣẹ́jú àáyá. Lẹ́yìn ìgbà náà, á padà wá pẹ̀lú àlejò wa, á sì tún wá láǹfààní láti pe àwọn tí ń bẹ ní ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Bayelsa. Á láǹfààní láti pè wọ́n tí wọ́n ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ó bá wa sọ̀rọ̀. Ẹ já dókè lọ́hùn, à ń lọ.
À ń bọ̀ àti dé.